Hello everyone, welcome to Toyeen Talks. Alhaja Lizzy Anjorin, ẹ tí gbọ́ wọn ní òní o. So ó ti jáde, òun náà wá dá sọ̀rọ̀ Mohbad, ó dẹ̀ wá dá sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, Fọlá Tinubu. I don't know. Anyway, ẹ jẹ́ kí a jọ gbọ́ Alhaja Lizzy Anjorin for the weekend. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi kò kí ń ṣe bí mi, kò dẹ̀ kàn mí bọ́ọ̀hún kan pa, kò ń ṣe bí mi, kò ń ṣe bí mi. Ó ní ìyá, ó ní bàbá, ó lẹ́bí. Àwọn ẹbí tiẹ̀ náà jẹ breakfast nìyẹn. Èmi náà ti jẹ breakfast tèmi. Ọ̀pọ̀lọpọ̀ family dẹ̀ sì máa jẹ breakfast. Ó yẹ yín, ìyẹn ò kàn wá. Ṣùgbọ́n tèmi sọ fún yín ni wípé kí ló dé tó jẹ́ pọ́wọ́ Ṣẹpẹtẹ́rì láti máa bá níbi àwọn tó ń lo ẹ̀wọ̀n, àwọn tó kú, àwọn táyé wọn bàjẹ́, àwọn tí business wọn fọ́, àwọn tí career wọn bàjẹ́, àwọn tí talent wọn tó destroy? Kí ló tẹ́ pé ọwọ́ Ṣẹpẹtẹ́rì la máa ń bá ń bẹ̀? Mo ń béèrè ni, kí ló tẹ́ pé ọwọ́ Ṣẹpẹtẹ́rì? Ṣé mọ̀ pé, ok, ẹ mú èèyàn kan fún mi ní film industry or musical industry tó ti commit tó Ṣẹpẹtẹ́rì. Ẹ kọ̀ fún mi léèyàn kan pé à ẹni yìí o, à ó ṣe báyìí. Ẹ mú èèyàn kan fún mi. Àwọn tí ò ń ṣe film industry gan tán kàn mọ́, ìgbéyàwó wọn ti túká. Ohun tẹ́mi fẹ́ sọ fún yín lẹ́ni ni wípé èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀ o. Ṣé ti gbọ́ mi? Èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Bàbá Angel kò lè kéré nídìí nǹkan ọmọ ẹ̀. Ó ti yé yín? Tó bá pé bàbá yẹn lówó lọ́wọ́ ni, ẹ ní fòkú ọmọ ẹ̀ tọrọ bára o. Ẹ ní fòkú ọmọ ẹ̀ wá political appointment o. Ẹ ní fi òkú ọmọ ẹ̀ wá political appointment o. Ọlá pé bàbá yẹn o kò léèyàn ni o, Ọlọ́run á dẹ̀ dìde ìrànlọ́wọ́ fún. Ṣé wá rí màmá Angel? Obìnrin ni màmá yẹn, ìwọ̀nba ló lè sáré mọ́. Ó ti eyín, ó dẹ̀ bímọ síbòmíì. Ohun tó tó òun àti bàbá Angel kàkó kan wá, ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni. You don't put mouth, don't. A reasonable person má kẹnu bọ̀rọ̀ ọkọ àtìyàwó, ìyẹn ò kàn mí. Ṣùgbọ́n èyí tó kàn mí ni wípé ohun tó bá mú yín gba donation, tẹ̀dẹ̀ tí ń gba political appointment, tí ẹ bá fẹ́ ṣánkú tọmọtọmọ yín, ẹ má bully bàbá yẹn o. Ẹ dẹ̀ má pa, ẹ dẹ̀ gbọ́dọ̀ pa gbogbo any victim. Òun làwa náà ń pariwo yìí. Ẹ jọ, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, ẹ bá wa mú Ṣẹpẹtẹ́rì o. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ nínú family wa, Ṣẹpẹtẹ́rì ni ẹ hold responsible. Ṣẹpẹtẹ́rì ló máa ń wá ilé tó ń dùn, ilé aláyọ̀ àtúká. Family tí ò sí ìjà, á create ìjà síbẹ̀. Ó dá, ṣé Ṣẹpẹtẹ́rì nìkan ló wà láyé ni? Ṣé òun nìkan ló wà ní film industry ni? Ṣé ẹ ṣe gbórúkọ rú àwọn Fúnkẹ́ Akíndélé? Ẹ ṣe gbórúkọ rú àwọn Mercy Aigbe? Ẹ ṣe gbórúkọ Lizzy Anjorin? Ẹ ṣe gbórúkọ àwọn ẹlòmíì? Ó ṣe jẹ́ òun nìkan? Òun lè ní òun lọ́la bí ẹkú akọ. Imagine, ó ń sọ fún ẹni tó lọ láì ṣe pé ó jẹ́ sọ́nà èmú wọn, òun ṣe bí wọn, òun ṣe ara wọn, àláníkùrà, òun gba donation. Ó wá ń sọ fún bàbá tó ní ọmọ ẹ̀, tó fi àtò ẹ̀bí ọmọ ẹ̀, olọ́rọ̀ ọ̀rọ̀ property tó ń lé kiri kò kún ẹ́, ọ̀rọ̀ justice ló kún ẹ̀. Justice wo ló ń wá sọ fún wa? Torí tó bá wá justice, orí ìtẹ́ gangan ni justice ti bẹ̀rẹ̀ náà. Tó bá wá justice, orí ìtẹ́ ni justice ti bẹ̀rẹ̀. Ẹ ọmọ dọ́dọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní kọrin ikú. Ẹ tún ti ń sọ́nsìn ẹ, ó yá o, kán wá gbórin ẹ̀ síta. Ẹ àwọn kan ní kó release ẹ̀. Àwọn gbogbo ṣẹ́rí, gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yẹn, ìtú ẹ̀ làwa ṣe dákẹ́ tá à ń wò yìí. The Yoruba community will learn in a hard way, bí àṣà very dark guy, àṣà Lizzy Anjorin. Ṣe ẹlẹ́ẹ̀gbọ́n ni? Ẹ̀ẹ́gbọ́n, ẹ̀ẹ́gbọ́n by force, ẹ̀ẹ́gbọ́n. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ká fi ikú tó yá gbọ́n. Ọlọ́run ò ní jẹ́ ká fi ikú rèwerèwe gbọ́n. Ọlọ́run ò ní jẹ́ ká fi ikú ọmọ gbọ́n. Ọlọ́run ò ní jẹ́ ká fi orí burúkú gbọ́n. Ẹ̀gbọ́n, can you imagine? Ọ̀nà ègúdè tí bàbá yẹn bá léèyàn lẹ́yìn ni. Ah.
Donation tó gbà lórí ọmọ yẹn lásán, pé o pin account, o ti ń gba donation. Tí bàbá yẹn bá léèyàn, ó yẹ kó ti sú ẹ náà. Kí ló ń fòkú ọmọ ọlọ́mọ tọrọ bárà fún? Kí ló ń fòkú ọmọ ọlọ́mọ tọrọ bárà fún? Ìyàwó Timothy kókó wà lọ́wọ́ ẹ̀ náà. Ẹ lọ wo fídíò ìyàwó Timothy, ó gbọ́ ọmọ sẹ́sẹ̀ tó ń sunkún bọ̀yọ̀ ni, tó ń sunkún, tó owó ẹ̀ ń sun ẹ̀jẹ̀. Ah, ẹ̀ẹ̀kan la rí fídíò ìyá Timothy, ẹ̀ẹ̀kan la rí fídíò àwọn family Timothy, bóyá ẹ̀kan ẹ̀ẹ̀mejì. Ìyàwó Timothy, nígbà tí case yẹn fẹ́ wọlẹ̀, tí case yẹn fẹ́ lọ, ìyàwó Timothy ló tún bẹ́kún sun. Woman yẹn ló mú ẹkún sun, tó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹkún woman yẹn ló jẹ́ kán rí justice. Ah, kí ló dé? Alhaji Oríyọmí Hamzat tún ṣe case bí, wọ́n tún gbé, wọ́n fọlọ́pàá gbé, ó lọ Àbújá, wọ́n tì í mọ́lé lórí case yẹn. Ó dúró sórí ẹsẹ̀ ara ẹ̀, kò dẹ̀ bà family àwọn Timothy jẹ́, kò kọ̀yìn ìyàwó Timothy sí bàbá tó bí Timothy, kò kọ̀yìn ìyàwó Timothy sí ìyá tó bí Timothy, kò ní kí ìyá Timothy àti ìyàwó Timothy kò ní kán máa gba donation, kán pa bàbá Timothy. Ah ah, kí ló ṣẹlẹ̀? Àwọn ẹbí Timothy dúró tán ni, tí wọ́n gán fẹ́ẹ́ pọ̀. Ńgbà tó yá, ó sú àwọn èèyàn, wọn ò dá sí mọ́ pọ̀, kò sú woman yẹn, because the woman was crying for justice. Ọkọ òun ò ní kú gbèsè, ọkọ òun ò ní kú gbèsè, ọkọ òun ò ní lọ báyìí sẹ̀. Ẹ̀yin lẹ kó wa jọ sí Nàìjíríà, bẹ́ẹ̀ lẹ ra fóònù fún wa, ẹ̀yin lẹ dá wa ní. Ó tó ń sìn, bàbá ọmọ wa dé kóòtù, bàbá ọmọ wa sọ pé òun rí ẹ̀jẹ̀, òun rí gbá, òun rí àwo pẹ̀lú gbogbo nǹkan yẹn, kí ọmọ dàda yẹn wá mú ìyá ọmọ yẹn kó serve ní court letter. Àbí ṣẹpẹtẹrì àṣẹ wàá wá, á ní ó yá o, wọ́n ti gbé ìyá lọ kóòtù o, ó yẹ wá dáwó. Ah, oh God! Ṣe rí lórí social media, àwọn tó ń dáwó kò move mi. Mo sọ pé tẹ bá fẹ́ dáwó, ẹ máa dá sí àpò àwọn tí ó bá ní ìdìtọrẹ àánú. A ní káwọn èèyàn má dáwó ló ti eyín. Ǹgbà tẹ́ ẹ̀ ń dáwó lórí social media, lórí Facebook, ńgbà títí wa, gbogbo ẹ̀yin tán kójọ tẹ́ ṣe ṣóò fún wa nígbà yẹn, ilé mélòó lẹ ti kọ́? Ilẹ̀ mélòó lẹ ti rà? Oríire mélòó ló ti wọlé tọ̀ yín? Mò ń bi yín ni, mò ń béèrè lọ́wọ́ yín ni pé ẹ̀yin tí wọ́n kójọ tẹ́ ẹ bá wọn ṣe ṣóò fún wa, ilé mélòó lẹ́yìn tí wàá kọ́ báyìí? Mò ń béèrè ni. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ìdùnnú tèmi ni? Àwọn nǹkan kan wà, ìdùnnú ti tèmi ni, torí pé ẹ máa gbọ́n. Kò easy lásán lẹ rò pé mi náà gbọ́n ni. Lásán kọ́ ni mo gbọ́n. Mo ní Ọlọ́run, òkú ìyá àti bàbá mi ò sùn. Mo dẹ̀ ní ọkọ alálùbáríkà, mo dẹ̀ ní àwọn èèyàn jàǹkànjàǹkàn lára mi. Ṣáà dárúkọ èèyàn ń bí? Ṣáà dárúkọ èèyàn ń bí? Àwa ò dárúkọ anybody ń bí o. Àwọn tá a fẹ́ dárúkọ àti dárúkọ. Ẹni tá a bá dárúkọ ń bí, ẹ má dárúkọ wọn ní péjì wa o. Bàbá Angel shock them. Ń tẹ́ ṣe máa mọ̀ pé kò sí kékeré ọkùnrin nìyẹn. Mo ti sọ fún yín bí pé ọkùnrin lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n lẹ́jẹ̀ lọ́rùn. You can't push them around. Òmò tí máa tọ́ wa pé ọkùnrin kan wọ́n lóògùn fún. Ọkùnrin tó bá fẹ́ kó kọ̀ pretend gbọ́pọ́ lóògùn fóun ni. Ọmọ ẹ̀jẹ̀ yẹn kẹ̀dẹ̀ ní, ọmọ yẹn wà vulnerable ni. Ọmọ yẹn trust lọmọ yẹn fi kú. Ẹ lọ listen sí Zazu. Ẹ ignore bí Zazu ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ẹ kàn ignore ẹ, because bí Zazu bó ṣe lè gbé ọ̀rọ̀ kalẹ̀ ló gbé ọ̀rọ̀, bá dẹ̀ ti gbé ọ̀rọ̀ kalẹ̀, ó ń lọ ti ẹ̀ nìyẹn. Èèyàn bí èmi ni mo bá rú gbọ́rọ̀ kalẹ̀, go and deal with it. Ẹ lọ kú tẹ bá fẹ́ kú. Ẹ ignore bí Zazu ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ẹ lọ wo picture yẹn. Àwọn ọ̀tá ọmọ dàda yẹn ló yànké ọmọ tó kú yẹn. Ọmọ yẹn kẹ̀dẹ̀ ni wọ́n rí yànké nítorí pé ó wà vulnerable, ó dẹ̀ trust.
Ó rò pé wọ́n fẹ́ ràn òun lọ́wọ́. Ẹ má gbàgbé pé ìdílé kò sóúnjẹ ló ti wá, and that boy is trying his means, like he's trying his best láti jẹ́yàn, but ó weak because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yẹn, tó yẹ pé kò tí ì gbé ọ̀rọ̀ ìyàwó àbí kò tí ì ṣe bẹ́ẹ̀ rí àwọn Burna Boy, ṣe rí Burna Boy kó gbọ́rọ̀ ìyàwó sọ́kàn sí ni. Tó bá pé kò gbọ́rọ̀ ìyàwó àtọmọ sọ́kàn, ó máa easy fún àti fò. Tí ò bá sí pé ó lọ́mọ lọ́wọ́, wọn ò ní pa, wọn ò ní pa. Tẹ́nibọ̀dì bá ti ní ọmọ lọ́wọ́ lórí social media, tó bá ti lọ́mọ lọ́wọ́, ó easy fáwọn àwọn ọmọ olórí burúkú yìí láti pa. Wọ́n á pa, wọn á máa fọmọ ẹ tọrọ bára. Tó bá pé kò lọ́mọ lọ́wọ́, wọn ò ní pa, torí pé tí wọ́n bá pa, òkú ò jẹ́ nǹkan kan. Ṣóun nìkan lọ́mọ ó kúrò lọ́dọ̀ former boss ẹ̀ ni? Kò sẹ́ni tó máa ṣe náà. Ó lọ mọ́mọ́ láti Kòròdú, ó pọ̀ ṣẹ̀, ó fún lóúnjẹ, ó fún lówó, àsìkò misunderstanding náà máa wá. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń kọrin yẹn, gbogbo náà ló belong sí one thing or the other. Ó dàbí ẹni tó lọ join film industry kọ́ wá ní ẹ torí wọ́n fẹ́ dó òun lòun ò ṣe ṣe. Ṣé ìwọ nìkan ló wà ń bẹ̀? Àìmọye ẹni tí wọn ò dó tó dẹ̀ ní star, àìmọye ẹni tí ò ṣe movie tó ní star. Tó bá lọ wọ film industry, tó bá dú ẹ, okòhun ẹ dó ni. Pressure máa wà. Ìwọ ló ní bá ò sí pressure, ìwọ ló máa nígbàgbọ́ nínú ara ẹ. Bọ́rọ̀ ọmọ ẹ ṣe rí nìyẹn. Bọ́rọ̀ ọmọ yẹn ṣe rí, gbogbo nǹkan tọ́mọ yẹn pass through, tẹ bá bè lọ́wọ́ àwọn bàbá wọn gan tó ti kọrin kọrin kọrin, even àwọn olórin ẹ̀mí ń ṣe. Ikú kan ló parọ́ àwọn bàbá àrà náà. Àwọn olórin ẹ̀mí ń ṣe, olórin Christian ń ṣe, olórin Muslim ń ṣe, olórin àbáwáyé, gbogbo wọn ló ń ṣe. Ǹgbà tẹ bá ẹmọrú itú tírú Ṣẹpẹtẹrì yẹn ti dánwò nínú film industry wa, ẹ mọ èèyàn tó ti bà kárí àwọn jẹ́, ẹ mọ èèyàn tó ti pàdánù ni, ẹ mọ èèyàn tí Ṣẹpẹtẹrì ti rán lẹ́wọ̀n ni. Ṣe àwọn tẹ̀lé identify mọ́ nìyẹn? Nígbà tó ti ní Instagram tó fi ń ṣaburú, tó ti ní liver, ńgbà tí ò ti ní Instagram yẹn, ṣe máa wo èèyàn tó ti pa lókì, tó ti rán lẹ́wọ̀n lókì, tó ti bà kárí àwọn jẹ́ lókì, àwọn tó ti mú film industry yẹn sún lókì? Ṣẹpẹtẹrì ẹ̀kẹrin ẹ̀bẹ́ karùn-ún tá a máa gbé ṣépè lélẹ́yìí. Ẹ wá mú èèyàn méjì wá ní film industry yẹn. Nígbà tí Yorùbá fíìmù ń ṣe fíìmù wọn jẹ́jẹ́ jẹ́jẹ́, gbogbo ẹ̀ lọ, òun ló gbé ara gbígbọ̀n lọ sí ọ̀dọ̀ àwọn Yíbò. Ṣe rántí? Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n tún fọ́ lójú. Ǹgbà tó yá o, àwọn Yorùbá ò lo Yorùbá ẹgbẹ́ wọn mọ́. Wọ́n bẹ̀ sí ní invite àwọn Yíbò artist, àwọn brother wa, àwọn sister wa, àwọn alálùbáríkà Yíbò. Wọ́n bẹ̀ sí ní invite wọn. Yorùbá stick mọ́ Yorùbá film industry tẹ́lẹ̀ ni. Ìgbò náà stick mọ́ àwọn English movie títí wọn. Ó ṣáà máa wá bó ṣe máa fọ́ gbogbo ẹ̀ lójú. Ó máa èèyàn kan sọ wípé ó fẹ́ fẹnu ìṣó pẹ́pẹ́ wa. Ṣé o máa atrocity tẹnu ìṣó ti commit ṣá? Ṣé o mọ nǹkan tá ní ìṣó ti ṣe fún wa lórí social media? Tó bá mú àwọn èpè tí wọ́n ń ṣẹ́ lórí social media kí n tó wá dojú ìjà kọ wọ́n, wàá mọ̀ pa yé Ṣẹpẹtẹrì ti bàjẹ́. Wàá mọ̀ wípé ẹnu ṣó ń ṣẹni tó máa fi ṣe pẹ́pẹ́. Ó dáa pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram àbí tẹ́ wà ní Facebook, bóyá ẹ ti gbàgbé, ẹ padà lọ́wọ́ ṣó lórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́. Ṣé kí n play kan fún yín? Ṣé kí n play kan fún yín? Ẹ padà lọ́wọ́ ṣó elégbọn lóbò, ẹ padà lọ́wọ́ ṣó more than 500 bloggers. So ìwọ kan wá dé ńgbà tógun ti ṣẹ́ pé ó fẹ́ pẹ́pẹ́, wàá fẹ̀mí ara ẹ̀ dì ní lágbára àwọn tó nílé ayé. Ta ló fẹ́ pẹ́pẹ́? Èrí torí mi ò jẹni tí mo ṣé èmi jẹni téèyàn lè pẹ́pẹ́. Wàá fẹ̀mí ẹ̀ di, wàá fẹ̀mí àwọn ọmọ ẹ̀ di, torí ẹ̀mí wa àtẹ̀mí àwọn ọmọ wa lẹ béèrè. Sí ìsáwọ̀ òdẹ̀ ní kó ẹ̀mí wálẹ̀ fún yín. Ẹ̀mí wa àtàwọn ọmọ ẹ ló máa fi di, ẹ̀mí wa àtàwọn ọmọ ẹ náà máa fi rọ́pò àwọn ẹ̀mí títí wá táwa máa gbélé ayé. Ìjà ọmọ ni. Family yẹn ti bàjẹ́ already. Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ lọ bẹ̀ bàbá Kòròdú, bàbá ọmọ tó kú? Ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀? Ok, èèyàn kan ní kí n play ẹ̀. Ok, I will play it. Hold on a second. Ẹ jẹ́ kí n play ẹ̀, ẹ jẹ́ kí n play kan. Gbọ́ o.
Sí àtàwọn ọ̀tọ̀ mọ́.
Ẹ máa gbọ́ o, case tó dá sí yìí o. Ẹ máa wo how terrible the cases. Ẹ máa wo Ó wà nù wọn, òun ló gbé kínní wá sí Facebook o. Òun nígbà tó rí ẹ̀rí lórí Instagram ẹ̀ pé ẹnu ìṣó ń gba owó, ó pretend mi pé nothing happen ni. Ǹjẹ́ àwọn èèyàn ti bí léèrè wípé nígbà tó rí ẹ̀rí, ṣé bí wọ́n ló gbé case wá sí Instagram? Nígbà tí Lizzy wá provide ẹ̀rí, kí ló tó ṣe play ẹ̀rí fún gbogbo èèyàn? Why did you keep the ẹ̀rí tó dẹ̀ subject Lizzy? Because ó béèrè ẹ̀mí mi ni, ó dẹ̀ béèrè ẹ̀mí àwọn ọmọ mi. Gbogbo yín tẹ̀ dẹ̀ béèrè ẹ̀mí mi, tẹ̀ béèrè ẹ̀mí àwọn ọmọ mi, ẹ fi ẹ̀mí yín àtẹ̀mí àwọn ọmọ yín di kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa gbọ́.
Mi wà ní dàpàrà sórí àwọn ọmọ Làtí, bàbá Làtí.
Ẹ máa gbọ́.
Torí pé tí máa dàpàrà sórí àwọn ọmọ bàbá Làtí.
Mi ò tí ì sọ̀rọ̀ bí o. This is few days after tí mo bímọ. Ẹ máa gbọ́ o.
Òṣìṣẹ́ mi.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n Florida.
Ó ní àwọn ọmọ tí ẹnu ìṣó bí sọ́dọ̀ ọkùnrin míì, ó ní kò ṣẹ̀wọ̀n. Ó ní ọmọ Làtí gangan ló ṣẹ̀wọ̀n. Máa gbọ́ o, ẹ máa gbọ́.
Yẹn Florida ṣẹ̀ mi o.
Ṣé gbọ́?
Tó bá mọ̀.
Ṣé gbọ́?
Ṣùgbọ́n Florida yẹn, Florida ṣẹ̀ mi o.
Ok, ẹni tọ́mọ tèmi ṣẹ̀ ni wọ́n fẹ́ fi pẹ́pẹ́. Wàá fẹ̀mí àwọn ọmọ ẹ̀dì kó o bí gba ọmọ, wàá fọwọ́ sin gbogbo wọn. Ẹ pẹ́ ẹ kéré ẹbí lò nínú ẹni tó máa pẹ́pẹ́ ta ni. Máa jẹ́ kó o mọ̀ pé gùn ni mí. Ẹ gbọ́. Ó ní Florida ṣẹ̀wọ̀n. Ẹ máa gbọ́.
Tó bá mọ̀ o, ó ṣẹ̀ mi o. Ó ṣẹ̀ mi gan. Gba ọmọ tó kù wọn ṣẹ̀ mi rárá.
Ẹ gbọ́. Ẹ gbọ́. Ẹ já tún play mi. Ẹ máa gbọ́ kẹ́ tó pẹ́pẹ́ torí wọ́n kàn ń gbé yín wá sórí social media. Ẹ gbọ́n, wọ́n kàn fi yín wá gbèpè. Ẹ máa gbọ́.
Sọ wọn fún ẹ, wọ́n náà ṣe wéèjì tó wà náà láti náà.
Ṣẹ gbọ́.
You are now already 50 something years, 51 years àbí kí ní èjì ẹ̀sìn. Florida òfò tó gbé dání yẹn. Tí mo mọ̀ pé kò ní 20 years old máa.
Ó lọ́mọ òun ò ní 20, so gbogbo ẹni tó bá dé sí case ọmọ yín ò ní 20. Kọ́mọ yín 20, wọ́n á gbòkú ọmọ wá bá yín lé. Anybody tó bá dá sí case ọ̀rọ̀ ẹnu ìṣó. Ó dàbí ọ̀rọ̀ ọmọ tó kú yìí náà ni. Ẹ̀bẹ̀ ó lẹ́fẹ̀ẹ́ bẹ bàbá yẹn. Gbogbo yín tẹ wà lórí social media, ìmọ̀ bí tọ́rọ̀ tí mo ẹ̀kọ́ máa ń bẹ́ ni. Ṣé ṣẹ̀pẹ̀tẹ̀rí wá jẹ́ èèyàn ni? Mo bí pé ṣé irú case tán fi ń pẹ́pẹ́ èèyàn rèé. Wọ́n á ru òkú ọmọ wọlé wá fún un. So èmi á wá lajúlẹ̀ àbí? Àtẹni tó sọ̀rọ̀ yìí, àtẹni tó jọ ń ṣiṣẹ́ pọ̀, àtẹni tí wọ́n náà ń gbèjà, gbogbo wọn náà máa ru òkú ọmọ wálé wá bá. The man no be wèrè. They are working with Ṣẹpẹtẹrì now. Gbogbo ìgbà tó ń ṣe kinní yìí, ó máa ń rẹ́rìn kiri péjì tán ti ń ṣe ni, which I have evidence. Àbí mo purọ́, ẹ̀yin ará Facebook? Ṣẹpẹtẹrì ó ń rẹ́rìn kiri ní comment section gbogbo ìgbà tó ń ṣépè. Mo béèrè lọ́wọ́ yín. So èmi àwa lajú sílẹ̀, àwọn àwa rọ́mọ tí wọ́n wò, wọn ò lè rọ́mọ wọn wíwẹ́. Anybody tó bá ti dá sí, ó máa fẹ̀mí ọmọ ẹ̀ kó ni, ó máa fẹ̀mí ọmọ ẹ̀ kó ni. So a lot of you, ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ kàn ń dá sí ní lókè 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 lókè, just like bàbá ọmọ tó kú yẹn. Ok, ìṣe máa wá gbé ìyàwó yẹn àtọmọ yẹn lọ bẹ bàbá yẹn, bàbá yẹn wá lóun dáríjì wọn. You don't destroy people's family this way. Ṣé èmi àwa lajú kẹnu sórí ọmọ tí ẹ wò, ẹnu ṣó máa sin gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ní nàá. Gbogbo anybody tó bá lòun fẹ́ pẹ́pẹ́ mi àbóun fẹ́ ṣàánú ẹnu ìṣó, wọ́n á fi ẹ̀mí ọmọ wọn dí, wọ́n á ru òkú ọmọ wọlé wá fún wọn ní nàá. Is it for ta jẹ́jẹ́ mi ni mo kúkú jókòó, mi kúkú dá sí yín, àbẹ́ mi mo pè yín jáde, wọ́n máa ru òkú ọmọ wálé fún yín. Ẹ̀yin lè jáde, ṣèmi màmá egun dẹ́lẹ́ mi go ni mo gbọ́, mi ò gọ́ come go. Anybody tó bá ní nǹkan ṣe pẹ̀lẹ́nu ìṣó, wọ́n á ru òkú ọmọ wọlé wá fún wọn. Àdàbí jà ó jèpè, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ lẹ́nu ìṣó gbé wá sí social media. Àdàbí tó bá jẹ́ pé tòótọ́ lẹ́nu ìṣó gbé wá sí social media. Àdàbí tí Florida bá ṣe ẹnu ìṣó, àmọ́ tí kò bá ṣe kẹ́nu ìṣó bí gba ọmọ ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo wọn. Gbogbo ẹ̀dá tó bá ní nǹkan ṣe pẹ̀lẹ́nu ìṣó kan bí gba ọmọ ọwọ́ wọn náà máa fi sin gbogbo ọmọ wọn. Ẹjọ́ ẹ̀bẹ̀ wo lẹ fẹ́ bẹ̀ Mr. Lawal? Ẹ máa gbọ́ lọ. You see, you just sit on social media, you don't know gravity of things you do to people. Ó wá ló fẹ́ fẹ́nu ìṣó pẹ́pẹ́ tààbò ṣi èrè. Àbí bó ṣe gbórí wọlé yẹn gangan ló dùn mọ́ mi tí mo rí bí pé àdàbí gbígbóná sáwọn ọmọ ẹ lórí tó máa ṣọ́kú dànù. Ẹ jẹ́ á máa gbádùn ẹ lọ díẹ̀.
Ẹ wo sì tó àkàrà ló wọ 20 years, wọ́n ti wà 70 already. Tó ti ṣiṣẹ́, tó ti ṣiṣẹ́ fún ẹni kò lè ṣe nǹkan fún ẹ náà.
Ṣe gbọ́?
Láti máa wọ 70, wà á ti lọ, ó tiẹ̀ lè di 70, ó lè di 70 náà.
Ṣe gbọ́?
Ó máa lọ.
So kí ló dé tẹ́mi títí wọ́n ṣe máa wà láyé táwọn náà ní ṣọ́kú tọmọtọmọ wọn? Is it for that? Is it for that?
So ṣerú case yìí lẹ máa sọ pé ó ń pepper? Ah, this is family, this is case tí ó lè end táyé máa fi tán. Ok, ṣe ẹ lè bẹ èmi? Ṣe ẹ máa bẹ̀ mí pé kí n má bínú ni? Àbẹ fẹ́ lọ bẹ̀ Mr. Lawal pé kó má bínú? Àbíjọ́ tó lórí burúkú Ṣẹpẹtẹ́rì awáyé má ṣe rere ẹ̀ tó ti ń dó wọn kiri tí voice note ẹ ti ń jáde, mo dá sí case ẹ̀ rí? Ńgbà tí wọ́n ka mú tó lọ dó kọ́ lọ dó pásítọ̀ tán lọ ṣe threesome, ṣé mo dá sí case ẹ̀ rí? Ńgbà tó gbé ọmọ ẹ̀ lọ sọ́tẹ́ẹ̀lì, tó gbé ọmọ ẹ̀ lọ sí strippers club, ṣé mo dá sí? Ṣé mo lọ wá ọ̀rẹ́ ọmọ ẹ̀, mo ní mo fi ń pepper? No, now let's be realistic náà. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú ọpọlọ. Let's be realistic. Àwọn kankan wà tẹ́ pé when you do to people, they won't forgive you. It's going to be lifetime. So èmi yẹn máa wò. Èmi yẹn máa egun lèmi. Go ni mo gbọ́, mi ò gbọ́. Gbogbo èèyàn mọ̀ mí, go ni mi tó ẹ̀mí ń kọjá àyè mi. Understand? So that is how gbogbo ìgbà tó ń ṣe kínní, Ṣẹpẹtẹrì rẹ́rìn kiri ni ní Facebook. So irú eléyìí ló máa lóun wá justice. Mo ní ṣerú Ṣẹpẹtẹrì ló máa lóun wá justice? Ṣẹpẹtẹrì tẹ́pẹ́ kò dúró síbi nǹkan tó darí ìdí ìbàjẹ́, kán pààyàn, kán ba ìdílé jẹ́, kán pa ọmọ òkókó, kán pààyàn, kò sí nídìí nǹkan tó darí yìí. Ṣẹpẹtẹrì ò sí nídìí nǹkan. Ṣẹpẹtẹrì, ẹ mú nǹkan oríire kan ṣo tó ṣe, ẹ lè rí. Ẹ lọ wo gbogbo onítíátà tó wà lẹ́wọ̀n, òun ní ìbẹ̀rẹ̀ àtòpin wọn. Ẹ lọ wo àwọn onítíátà tí ẹ gbórúkọ wọn mọ́, òun ní ìbẹ̀rẹ̀ àtòpin wọn. Ẹ lọ wo àwọn onítíátà tí wedding wọn dàrú, òun ní ìbẹ̀rẹ̀ àtòpin wọn. Rí eyín. So ẹ èmi kọ́ lẹ máa pẹ́ torí n tó wà lẹ́yìn ẹ̀fà jèjè lọ, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju pẹ́pẹ́ lọ. N tó wà lẹ́yìn ẹ̀fà ó ju pẹ́pẹ́ lọ. Bàbá ọmọ tó kú yẹn kẹ̀dẹ̀ ní bàbá yẹn náà, ẹ ti build yẹ, bàbá yẹn ti diwin, bàbá yẹn ti ń tẹ́ ẹ ṣe fún for life, kò ní gbàgbé. For the fact pé ọmọ tó fokú ẹ̀bí tó jẹ̀yà lé lórí, ẹ subject ẹ̀ sí bully, ẹ plot àwọn èèyàn kan lọ sẹ́nu ọ̀nà lé ẹ̀ kan lọ pamọ́lé nítorí pé kò tẹ̀lé yín. You love my style, you can order, you can use any fabrics. I have more beautiful fabrics you can use for this. More beautiful fabrics. Èèyàn kan ní ṣé irun mi lè? Yeah, this is my hair. This is my natural hair. Me put on wigs o. It's my natural hair. Àwa o pẹ̀pẹ̀, ìwọ náà wo o, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? You nobody. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ pẹ̀pẹ̀ kọ́, ọ̀rọ̀ ogun wọ́ọ̀ ló wà ńlẹ̀. Ẹ ti sọ pé gbogbo ọmọ yín, àtẹnu ìṣó, àtọmọ ẹnu ìṣó, àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹnu ìṣó, àtàwọn tẹnu ìṣó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹni, gbogbo àwọn ọmọ yín ò ní wọ 20. Àtẹnu ìṣó, àtàwọn tó ń ṣiṣẹ́ fún, àtàwọn tó ń ṣiṣẹ́ fún o, ẹni kẹ́ ẹ bí gbọ́ ọmọ wọn máa gbé òkú àwọn ọmọ yẹn wá bá yín lé ní. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Gbogbo ibi tá à ń lọ, tá à ń fẹjọ́ yín sùn, kò sẹ́ni, kò sábíamọ tó gbá wọn fídíò yẹn tí wọn ò wọn èpè fún yín wọ́n wí ọ̀dì ọ̀dà. Olórí burúkú, ọmọ olórí gbígbẹ, alára igi ọmí, olòṣì, onídòkúdò, ọmọ ẹ̀sìn, ẹni òfò, ẹni èpè, olè, ọ̀lẹ. Ìgbà táwọn èèyàn sanwó ransom mọ́ ní Instagram, imagine telling someone's father, bàbá oníbàbá tó ń grief tọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú, sọ fún bàbá yẹn wípé ẹ ogun tó ń wà kò kàn ń. Olórí burúkú ṣọ̀pọ̀ kéku ẹ̀. Ìwọ jẹ́ family wọn àbó jẹ́ bí wọn? Ó jẹ́ family wọn. Fídíò yẹn pọ̀, fídíò wọn yapa. Ó jẹ́ bí wọn. Can you imagine? Ọmọ èèyàn kú, ìwọ ń gba donations, ẹ fi ń ṣorí burúkú, ẹ ń pa political appointment, ẹ ń rìn kiri, ẹ ń ṣòṣì, ẹ mọ́kù ọmọ ọlọ́mọ. Ṣebí ẹ̀yin ò lẹ́bí tó kú ni? Bẹ́ẹ̀ bá lẹ́bí tó kú, ẹ lọ lu family yín pa. Angel's daddy is the obstacle to the plans. Ẹ ṣáà ti pọ ọmọ ọlọ́mọ jẹ, ẹ wá ń wá nǹkan tẹ́ fẹ́ fi cover track yín, àbí ẹ ti mọ̀ pé ojú máa tì yín tẹ́ bá sọ wípé for the fact pé ẹ sọ pé ń wá justice during justice, ẹ ń gba donations, ẹ dẹ̀ ti ẹ tún ti change.
Ẹ kúrò, ẹ wà ń party kan. Party tẹ́ lọ yẹn, party yẹn lẹ fi dá wàhálà lẹ sí tó gate tí ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lọ sí rẹpẹtẹ. Ẹ̀ẹ́dẹ̀kọ́ for that reason pé ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lọ sí party yẹn, ṣé àsìkò tẹ́ ń wá justice fún ọmọ ọlọ́mọ ló yẹ kẹ́ tún bẹ́ lọ party mi? Àwọn chat ẹ is for good, is àwa. Àwọn tó gọ̀ náà lẹ máa máa tì kiri, ò kì í ṣe lórí social media. Àwọn tó gọ̀ lẹ máa máa tì kiri. Bọ́rọ̀ ọmọ yẹn ṣe ṣẹlẹ̀, first thing tó yẹ kí gbogbo abiyamọ ṣe is to unite all the family. Tíjà bá wà láàrin wọn, kán parí ẹ̀. Tí àwọn family yẹn tán bá wà papọ̀, a máa ti rí òkodoro ọ̀rọ̀. Wọ́n wá sáré múyàwó àtìyá àtọmọ ọlọ́mọ wọn, ọmọ òkókó wọn mú má bẹ́. Bàbá tó jẹ̀yà lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìjẹ, lọ́jọ́ tọkànrẹ́ débi sùn, ẹ wá mú bàbá, ẹ yà sọ́tọ̀, ẹ wá lọ plot àwọn èèyàn kán lọ máa sọ̀kò kiri fún bàbá yẹn. Bàbá yẹn wá tilẹ̀kùn mọ́ orí bàbá yẹn gan strong. Abiyamọ mi tó bá mi kanlẹ̀ báyìí, ó máa kú ni. Tábíamọ mi, ẹ wá lọ ń bully bàbá tó mọ̀nà ọmọ ẹ̀ lọ́wọ́. Ṣẹ̀yìn lẹ́ bá bí ó dẹ̀ pàkánná àwọn ọmọ tiẹ̀ náà, pàkan nínú àwọn ọmọ ẹ kò fi wá justice. Pàkánná àwọn ọmọ ẹ àbí kò pàkánná àwọn ẹbí ẹ. Ajá mọmọ tí ẹ ó fún lọ́yún, ẹ̀yin náà bí tiyín, ẹbí tiyín. Ọmọ ọlọ́mọ kú, ọmọ tó sì ń muyàn, ọmọ òkú ọ̀run, ọmọ 27 years, ọmọ ọlọ́mọ kú. Ẹ wá bẹ̀rẹ̀ òṣì, ẹ bẹ̀rẹ̀ wèrè, ẹ bẹ̀rẹ̀ orí burúkú, àbálọ àbábọ̀. Ẹ bí pé kò sẹ́ni tó lè mú, kò sẹ́ni tó lè challenge ọ̀dà authority yín. Tí ò bá sí pé ẹ gbọ́kànlé nǹkan kan, ẹ kàn ní change party lójijì. Party tẹ kúrò yẹn, party yìí, ẹ kí ni contribution yín sí party yìí? Party tẹ jẹjọ yẹn, kí ni contribution yín? Ẹ̀yin kọ́ lẹ sọ fún wa pé party yìí ò da. Ẹ sọ fún wa pé amúrọ̀bà ni wọ́n. Ẹ sọ fún wa pé olè ni wọ́n. Ẹ sọ fún wa pé president yẹn ń tọ̀ lé. Kò tí ì pósù 2 tán gbàjọba, ẹ ti change. Àwa lẹ fi ń gbá gègé, àwa lẹ sọ di tẹ́tẹ́. Angel is 26. Àwa la sọ di tẹ́tẹ́. Tó bá jẹ́ pé justice tẹ̀ ń wá ka yín lára ni, àsìkò tẹ́ máa lọ change party kọ́ lílé. Ẹ dúró pa sí party yẹn ni. Ẹ dúró pa. Day one ni mo ti sọ pé àwọn ọmọ yìí, wọ́n ń wá political Abuja chicken, wọ́n dẹ̀ ń wá. Ẹ ti ṣerun tán, ṣerun lẹ́ ń sìn, irin lẹ́ ń sìn. Don't worry, you will soon finish. Ẹ má bínú, ẹ má bínú. Irun náà dẹ̀ fine. Sorry. Ẹ kí ló wá wá? Ok, oúnjẹ. Ok. Ha, Oyètúndé Hasan, ẹ mà gbà mí kẹ́ ẹ. Kò sí tó kàn mí pẹ̀lú any party, kò sí tó kàn mí. N tó bá wọn party kan ṣe fúnra wọn. Ṣùgbọ́n àsìkò tí à ń pariwo justice yìí, ah ah, so ẹ̀yin ń sunkún, ẹ̀ ń ríran. Bẹ́ẹ̀ ṣe ń ṣe justice yẹn náà, lẹ́ ń lọ club lálẹ́, lẹ́ ń ṣe party, lẹ́ ń ṣe gbogbo ẹ̀ lórí justice. Ẹ fi justice pawó lọ́sàn-án, ìnákúnà lọ́wọ́ alẹ́. Ẹ justice, justice. Guys, èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ o, torí nǹkan tẹ́mi ṣe ṣe ṣó yìí ni wípé tí aburú bá ń ṣẹlẹ̀, tó bá rò pé kò kàn ẹ́, kò kàn ẹ́, kò kàn ẹ́, ó máa kàn ẹ́ lọ́jọ́ kan. Ó ti eyín kò. Èmi dẹ̀ ń sọ̀rọ̀ nítorí wípé nǹkan tó ṣe fún ọmọ tó kú yẹn, ó ti eyín, ó lè fẹ́ gbá the same game, toró ti wà ní 50%. Ó ti eyín, ó ti cross wá sọ́dọ̀ títí wa náà, ó ti wá gbé èèyàn kan. Tó bá dẹ̀ ṣe ẹni yẹn láburú, ó lè láwa ni, ó lè láwa ni. Lèmi ṣe ń ṣe show, kì í ṣàwa o. Ẹ̀yin èèyàn, ẹ rántí o, torí àwọn èèyàn kì í gbẹ́ gbàgbé nǹkan social media.
Èèyàn kan sọ pé, "I do think your own is too much, wàláì, but Mohbad case makes me understand you so well with what they do to Boboni Dada. You are fighting for your freedom." Èmi Ṣẹpẹtẹrì, ẹni tí Ṣẹpẹtẹrì ò lè pa kò tí ì sí. Ṣẹpẹ, ẹ lọ wo gbogbo àwọn Nollywood tó wà lẹ́wọ̀n, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Ẹ lọ wo gbogbo Nollywood tí ìgbéyàwó wọn túká. Ǹgbà tán jùgò ń party, ó wà ń bẹ̀ àbí ó sì ń bẹ̀? Ńgbà tán jùgò fún yàn party. Ẹ lọ wo body language, ẹ lọ wo face ẹ. Kò sí TV series tó ló ń ṣe, tó lóun ṣe. Ẹ mọ iye àwọn ọmọ tó ti quit tán láwọn ò ṣe mọ́ torí ti ẹnìkan ṣoṣo. Báwo la pààyàn ṣe máa sọ pé òun wá justice fún ta ni? Day one ni mo sọ pé ẹ Ṣẹpẹtẹrì ò wá justice, donation ló ń wá àti political appointment. Wàláì, kò dẹ̀ pòṣù 2, ó ṣe àbí òṣè? Mi sọ fún yín, ṣé mi ò sọ fún yín? Donation àti because gbogbo owó tó ń dá fún ìyàwó, ó ń gba percentage ń bẹ̀. Gbogbo owó tó ń dá fún ìyàwó yẹn, ó ń gba percentage. Kódà wọ́n ti jọ sí ẹ láì tọ́jọ́ fi ń gbà láti. Ìyàwó, kí lorúkọ ẹ̀, Timothy, tí ó gbà láti ọmọ kókó ọmọ ẹ̀ mú yàn lọ́wọ́ báyìí tó ń sunkún bọ̀yọ̀. Nàìjíríà ẹgbà ń ìjọ tí ọkọ ẹ̀ dẹ̀ ti rí justice, ẹ̀rí kó sọ̀rọ̀ mọ́, kò sọ nǹkan kan mọ́. Ìkan náà wà ní Facebook, ìyẹn máa ní kẹ́ fọkọ yín lẹ̀, owó single mothers ló ń gbà. Abuké, owó single mothers ló ń gbà. Bàbá ọmọ ẹ̀ tó ti fẹ́ obìnrin míì, tí obìnrin yẹn ti bímọ mẹ́ta, bàbá ọmọ ẹ̀ náà ṣe náà jọ ń ṣe fàájì New York nsìn. Bí ọkọ 10 ló ní, ìhòòhò ẹ̀ wà ń ta káàkiri. Àìmọye obìnrin tó dẹ̀ ti kó kúrò nílé ọkọ tí abirùn abuké sọ pé òun bá gba donation. Àìmọye obìnrin tó ti ṣépè fún bàbá ọmọ wọn. Ẹlòmíì kẹrù kúrò nílé ọkọ, ẹlòmíì ilé ọkọ ẹ̀ jáde nínú snow lamẹ́ríkà tán lọ ń lísìn sí wọn. Meanwhile, àwọn ọmọ bọ́ ṣe ń mú àwọn bàbá ọmọ wọn tán fọwọ́ pa wọ́n lórí. Bigamy ní abuké, abuké bẹ́gà, bigamy ló ń operate. Bí ọkọ 10 ló ní, gbogbo ìhòòhò ẹ̀ báyìí ó ń fly kiri. Ó tún ń bàbá ọmọ ẹ̀, ó yà fà lórí mọ́la. Owó àwọn single mothers tán dá fún olófin ṣe. Kódà ó tún ti kọ́lé fún ìyá ẹ̀ nínú donation social media. Ẹ wá wo àwọn tó ti torí wọn dáwó yìí, ayé wọn ò lè dọ́gba mọ́ láyé àti lọ́run, torí pé wọ́n ti bà àti wáyé wọn jẹ́, wọ́n ti bà ìṣẹ̀dá wọn, ti bà ìṣẹ̀mí wọn jẹ́ lórí social media. Wọ́n fowó donation, wọ́n kọ́lé fún ìyá wọn, wọ́n kọ́ fúnra wọn, wọ́n tún kọ́ fún àlè. Àwọn plan ilé onílé, ẹ kú mọ̀ pé mi ò ń sọ̀rọ̀, èyí tó bá kàn mí ni máa sọ. Àwọn plan ilé onílé tó ń yà fún yín lójoojúmọ́, tó ń yà, ẹnì kan gbé document síta, alẹ́ ẹ máa gbọ́n lórí social media yìí. Ẹ̀kọ́ mẹ́ta tí mo kọ́: ẹni tó ń gbowó fáwọn single mothers, tó ní kí gbogbo àwọn obìnrin kúrò nílé ọkọ, ó ti fowó single mother lọ jẹ̀gbin onírun ní New York pẹ̀lú bàbá ọmọ ẹ̀ tó ti fẹ́ yàwó mi. Àmọ́ lórí social media, ó ní tọkọ yín bá fẹ́ yàwó mi, ó ní kẹ́ ẹ pa. Ó ní tọkọ yín bá lálẹ́, ó ní kẹ́ ẹ kó kúrò nílé. Gbogbo àwọn obìnrin yẹn náà dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ní Ṣẹpẹtẹrì, Ṣẹpẹtẹrì, ṣẹpẹpẹ, òbò sùlẹ́lẹ́, Ṣẹpẹtẹrì, àgbákò òfùrọ̀, rọba báǹdì jákúlukùlu, tó ń wá justice lórí òkú ọmọ ọlọ́mọ tí donation lọ rà yìí, tí wọ́n ti jọ ṣíà kínní, phone number wọn wà lórí àkáǹtì ìyàwó tó fi ń gba owó. Gbogbo bí donation ṣe ń wọlé, ó níbi tí percentage. Èmi ò gbọ́ rí kán sọ fún bàbá ọmọ pé ogún tó fẹ́ gbà. If you ask me, ṣé bàbá yẹn deserve àti gbógun? Yes, ogún ẹ̀ ni, ogún ọmọ ẹ̀, ogún ẹ̀ ni, àjẹmọ́nú ẹ̀ ni, torí bàbá yẹn kò ní Central Bank, kò dẹ̀ léèyàn. Bàbá yẹn ò dẹ̀ ní nǹkan kan lẹ́yìn Ọlọ́run àtòkó tó ní product okú ẹ̀ ni. Ó ní ẹ̀tọ́ sí ogún ọmọ ẹ̀, ó ní ẹ̀tọ́ sí ìyàwó ọmọ ẹ̀, ogún ẹ̀ ọmọ ẹ̀ ni. Ó níyàwó sí ọmọ ọmọ ẹ̀, ogún bàbá yẹn ni, torí awọ ló kù mí kù ẹ̀ máa na awọ ni bàbá yẹn. Awọ bàbá yẹn, okó ẹ̀, ọmọ ẹ̀ tó fi bí. Na im pikin im pikin, na im pikin im pikin am, Na him get him pikin. Ìwọ o ò bá wọn jẹ́ surname, o ò bá wọn mọ nǹkan kan, o ò jẹ́ nǹkan kan. Ẹlẹ́ń wá justice. Ẹ mú fídíò ẹ ibi la wà tẹ́ sọ fún wa wípé ẹ nígbà tó dé hospital, ẹ bá ya fọ́tò, àrí fọ́tò yẹn. Ó yá, ẹ ìgbà tó wà lọ́sípítù, ẹ bá ṣe fídíò, kẹ́ lè bá mọ bí àwọn ọmọ yìí, kẹ́ lè bá mọ bí Ṣẹpẹtẹrì bó ṣe wà dangerous sí. Ṣẹpẹtẹrì tó bá ṣàbúrú fún ẹ, tó bá lọ́lọ́run lẹ́yìn ni o, tó bá lọ́lọ́run lẹ́yìn, irú àwa yìí ń fún ní ẹ̀dẹ̀kì bíi wèrè. Irú àwa tá a jókòó yìí, ẹ̀ẹ̀mẹ́rin ló ti bá wa parí ìjà, toró fẹ́ close mọ́, ó fẹ́ mọ nǹkan tá a fi ṣagbára, ó fẹ́ mọ nǹkan tó ń kó mi yọ. Kò mọ̀ pé bàbá lókè ni bàbá alájọ mi. Ẹ ẹnìkan ní the woman hot Lizzy gan bàjẹ́. You don't understand. Ẹ̀yin náà ẹ wò ó, olóhùn ṣe fíìmù, ẹni tẹ́lẹ́jọ́ ń ṣe fíìmù, wọ́n dẹ̀ ń ṣe èpè tó tó bẹ́ẹ̀ fún ọkọ àtọmọ ẹ̀, olórẹ́rìn bẹ́ẹ̀. Ẹni yẹn rẹ́rìn bí wọ́n ti ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Olórí burúkú ṣọ̀pọ̀n kéku ẹ Ṣẹpẹtẹrì. Ńgbà tán gbé voice ẹ síta lọ́dọ̀ bọ̀dá Mílò, ṣé mo ṣèjì ṣòfò ẹ? Ṣé mo dá sí? Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé àgbákò olórí burúkú awáyé má ṣe rere, ẹni òfò, ẹni èpè, ẹni àdánù tó máa fojú sunkún gbogbo ohun tó tara ẹ̀ jáde ní Ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì ló wà nídìí gbogbo ìṣubú àwọn ọmọ Yorùbá. Wọ́n dídì sanwó ẹ̀mí àwọn ọmọ Yorùbá fún ni. Wọ́n dídì sọ. Mo dẹ̀ ń pè yín, àbí tó bá pé gbà tí mò ń pè yín, kírú bàbá ọmọ tó kú yẹn àti ìyá ẹ̀ kan ti fura, ọmọ yẹn ò ní kú báyìí, torí ìyá yẹn àti bàbá ẹ̀ ló máa pariwo síta. Ẹ wo Burna Boy, ó lọ́mọ kan tó ń fẹ́ ní UK, ọmọ yẹn dẹ̀ fine gan. Ǹgbà tó yá, wọ́n lóun ò fẹ́ra mọ́. Ẹ rí bí yẹn ṣe ń lọ wájú, bí yẹn ṣe ń lọ ẹ̀ ṣe rí ọmọ tí bí yẹn, ìyẹn aláyọ̀ǹbẹ̀rẹ̀, ìkejì ọmọ tó kú ìtọ́jọ wà ní record label, ìyẹn tó sọ pé una mind no go touch ground. Aláyọ̀ǹbẹ̀rẹ̀ ni máa ń pè yẹn pórí lọ́gbọ́rọ́ báyìí. Ẹ rí i pé ìyá àti bàbá ẹ̀ jókòó, ó mọ̀ pé táwọn bá pa yẹn, àwọn òbí ẹ̀ máa sọ̀rọ̀, but ó mọ̀ pé léyìí product broken home ni, ó dẹ̀ ti lọ́mọ lọ́wọ́. Aláyọ̀ǹbẹ̀rẹ̀ ti bí ò tí lọ́mọ lọ́wọ́, wọ́n bí pé táwọn bá páyì yẹn láti get back sí dada, kò ní rìn. Àmẹ́lẹ̀ yìí ti lọ́mọ, ọmọ ẹ̀ náà fẹ́ fi tọrọ bára. Àbólórí burúkú lélẹ̀, ó ní stop cursing children. Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Ìwọ tó sọ pé stop cursing children, irọ́. Wọ́n ń ṣàdúrà fún children tèmi ni, wọ́n ń ṣàdúrà fún children tèmi ni, wọ́n dẹ̀ ń ṣàdúrà fẹ́mi. Ogun apá ẹ̀ tọmọtọmọ. Ìwọ tó sọ pé stop cursing ẹ̀, àti ogun máa pa ẹ̀ tọmọtọmọ ẹ̀, àti wọ́ o, àtẹnitọ́run ẹ wá o, ogun apá ẹ̀ tọmọtọmọ ẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí, wọ́n ń ṣàdúrà. Ẹ̀yin èèyàn, ẹjọ́, nítorí Ọlọ́run, mi tí play, ẹ̀jẹ̀ ń tún play lè fún yín kẹ́ gbọ́.
Elizabeth Anjorin, olórí burúkú aláyébàjẹ́ ni òṣè ní ìyà tó jẹ́ wípé ọmọ tó gbé dání yẹn, ọmọ yẹn máa kú. Florida, ọmọ bíbí inú Elizabeth Anjorin, ó máa kú lórúkọ Jésù Kristi.
Lórúkọ kí náà pè ọmọ Ṣẹpẹtẹrì inú àṣọkù, àbọ̀mí ò ní ṣọ́kù. Gbogbo ọmọ Ṣẹpẹtẹrì inú àṣọkù náà. Kí ló ń ṣe? Iṣẹ́ ń fọ níṣẹ́ ṣí èrè ni egun lèmi, mi ò ṣe Yorùbá. Gbogbo ọmọ Ṣẹpẹtẹrì náà máa ṣánkù. Ṣé màá máa wò ni? Àtẹni tó ṣépè, àtẹnu ìṣó, gbogbo ọmọ wọn ló máa ṣánkù. Gbogbo ọmọ Ṣẹpẹtẹrì náà máa ṣánkù, máa rò kú ọmọ abóhun náà nù lé ní ọmọ òjò ọmọ lọ. E get some case wey you no go put mouth now. If you look at that boy wey die, if you look at the father countenance, wàá mọ̀ pé gbogbo case kan nìyẹn ń dá sí. But òun torí bára tó fẹ́ tọrọ, ọmọ Ṣẹpẹtẹrì náà máa ṣánkù. Gbogbo anybody tó bá dá sí case yìí, ọmọ wọn máa ṣánkù. Ah ah, ṣọmọ òjò ọmọ lọ́nà, ṣé kí n máa wọ ọmọ Ṣẹpẹtẹrì ni? Gbogbo ọmọ ẹ máa ṣọ́kú, bí gbọ́ ọmọ ẹ máa ṣọ́kú náà, máa rùkú ọmọ wa bá ń lé ní ọmọ òjò ọmọ lọ. Ok, ṣé kí n máa wo ọmọ ẹ ní? Èpè tẹ́lẹ̀ kó sílẹ̀ ń sìn, a máa ní láti dá padà sórí ẹnu ìṣó Ṣẹpẹtẹrì àti gbogbo àwọn tó jọ ń ṣe case yìí. 20 ọdún, t' anybody bá jáde wọ́n wà lábẹ́ case, bá ṣe máa di èpè sórí àwọn ọmọ wọn nìyẹn. Ọmọ òjò ọmọ lọ, ọmọ òjò ọmọ lọ.
Ọmọ òjò mọ́ lọ. Ẹ èèyàn kan sọ pé why you running? Orí Olúwa, I don't know why she's running o. Ọmọ òjò mọ́ lọ. Ẹ jọ, ṣé ìjà pátá àti bra àbíjà wig là ń jà ni? Ìjà ọmọ ni. Anybody tó bá ti wà pẹ̀lú ẹnu ìṣó, tó support ẹnu ìṣó pẹ̀lú aburú tó ṣe fún mi, àdàbí tí mo bá ṣe ẹnu ìṣó o, àdàbí tó ẹ pé nǹkan tó gbé wá sórí social media òtítọ́ ni o. Àmọ́ tó bá jẹ́rọ́ ni, gbogbo ẹni tó bá ti support ẹnu ìṣó kọ́ bí gba ọmọ, gbogbo ọmọ wọn máa ṣọ́kù, wọn máa di òkú ọmọ lọ fún gbogbo wọn lè. Ọmọ òjò ọmọ lọ.